Fún yín ni mà.
Mo gbàgbé àti sọ fún mi.
That's a big question I don't have an answer to.
You have the effrontery to ask me why I sacked you in my company.
Sir, you're right, but then no one is indispensable.
Ṣé mo ṣe Ọlọ́run ni?
Pẹ̀lú kan ní gbogbo àwọn tó ń disturb ẹ yìí.
Stop this virgin at 32.
Ṣé wo time ọwọ́ ẹ̀ ṣá? You get me all night. Mi ò lè sùn.
Ó wà ókè ṣá.
Although this whole issue is already complicated.
Hard work ends a lot.
Ọkọ mi, ọkọ mi, kí lọkọ mi ṣe?
Iwa, is there something you're hiding from me?
Ó mà ní effrontery gan-an.
Tí pé nǹkan bàbá jẹ.
Èèyàn kan ò lè dá.
Pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ló lọ́ọ́ ṣe kádàrá ẹni.
Ìwà ló rán mi sí yín o.
Àtùpà tí yóò rí di ara ẹ̀.
You need to follow us to our station.
Ọ̀gá mi ò lè lọ bí iṣẹ́ kankan o, ikú tí ó bá pọ̀ gàgbọ́n wọn sì wà kọ́ pa mí.